Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọ̀pá méjì ọ̀pọ̀ máa jèrò mẹ́fẹ̀ẹ̀fà sọnù. Ikú ń bẹ nílé, ó ń bẹ lóko, ó ń bẹ lẹ́sẹ̀ kùkú, ó ń bẹ lọ́nà jíjìn. Kò sẹ́ni tí ò ní kú, ọ́ dájú. Ṣùgbọ́n báwo ni bá ṣe dùn tó káyé fi kó oró para wa, káwọn ajínigbé dédé ya wọ̀ ló ń lò, kí wọ́n síná ìbọn fún wọn, kí wọ́n pa wọ́n láìrò tẹ́lẹ̀, láì múra lẹ̀dẹ̀ wọ́n. Bí ìlú kan bá gbógun sí kejì, wọn a máa dáná ọ̀tẹ̀ sílẹ̀, wọn a máa ránṣẹ́ ọ̀tẹ̀ síra wọn. Ẹ múra dè wá o, àwa ń kógun bọ̀ o. Kò sábà sí ìlú tí máa ń jàyàn lógun láì wí fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí láì ṣèkìlọ̀. Ńlá fi pé ọwọ́ ní síwájú ojó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà. Kéèyàn tó bá àyàn jà, ó sàlọ̀ sàlọ̀. Mo wí fún ọ tó, mo ké tó, ó ń gòmí gàràgàrà o, ó ń fọ̀bọ́ lọ̀ mí o, mọ́ fọ̀bọ́ lọ̀ mí mọ́ o. À sàlọ̀ síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀. Ilé wọn náà nù ní, ọ̀dẹ̀dẹ̀ wọn náà nù ní, ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nù ní. Orin tí ń síwájú ọ̀tẹ̀ bọ̀, ọ̀tẹ̀ ní máa ń wá sàn mí lé fógun. Ogun ní fògùn àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Àwa ò ní rógun tiwa. Tefetefe ó dòkèrè, tefetefe ó dòkèrè, a ò lógun nílẹ̀ yìí, ó dòkèrè, tefetefe ó dòkèrè. Àfogun Fúlàní tó sé wa mọ́ níwájú, lẹ́yìn, lọ́tún àtòsì, lógun Fúlàní ti ṣe wa dè. Ẹgbẹ́ lè tó ṣẹlẹ̀ nígbò ntọ́sẹlẹ̀ nítòsí Ògbómọ̀ṣọ́, à ń jẹ́ lẹ́nu àti ìjẹ́tán. Tìpínlẹ̀ Kwara ní kí ló ṣubú tẹ̀hún, ìpínlẹ̀ Èkìtì ní ká wá wò ó, ìpínlẹ̀ Oǹdó ní sáà ríran ni, ìpínlẹ̀ Ògùn ńkọ́, òun náà lù tìkabẹ̀. Àwọn ọmọ wa tí wọ́n jí kó àti rí wọn gbà títí dòní. Ńgbà tí kábíyèsí kan wà á tí ó wà ṣẹlẹ́yà ara tiẹ̀ tẹ̀gbọ́n káàárọ̀ òjíire, àmọ́ ní ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ fọ́ba. Nígbà táwọn ọba gan ọba wa ra ọ̀wọ̀ àtàpọ́nlé fúnra wọn ń kọ́. Ayé sì ti kúrò láyé ìgbà tí àáfòyàn ní àpọ́nlé tí ọ̀tọ̀ sólúwa rẹ̀, torí bí ìlú ọba dáa, àwọn àgbà tó lórí ìlú ni wọ́n mú ìlú dáa, ni wọ́n mú ìlú tò ńlá wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tá tẹ̀lé gẹ́gẹ́ bí àgbàlagbà. So Olúwo ńlọ sọ̀rọ̀ tó tún di àgbépò yí ẹnu lórí ìtàkùn ayélujára. Bẹ́ẹ̀ bá gbàgbé, arábìnrin kan náà wá gbé ọ̀rọ̀ Olúwo. Arábìnrin òun a máa jẹ́ Adétóun. Bẹ́ẹ̀ bá ṣe rí ohun tí ẹ ti mọ̀ pé kò lágbà ńlé. Ìsọ̀rọ̀ rẹ̀ bí ìsọ̀rọ̀ ọdẹ ni. Òun pé kí wọ́n jí bàbá òun gbé láì kìí ṣe Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó wà very very unfortunate. Ńgbà téèyàn bá ti jọmọ níbi níran, yóò sọ̀rọ̀ anyhow, yóò sì fi gbogbo nǹkan ṣàwàdà. Lóòótọ́, kì í jẹ́ tẹni ká mọ̀mọ́ dá. Kò sẹ́ni tí kì í ṣàwàdà báyìí àwàdà bá yọ. Ṣùgbọ́n to the best of my own understanding, ó ní tá a fi ṣàwẹ́wà ìyẹn tó ń wọ̀nà jọ̀bí. Alright, kí wàá lolúwo sọ tó di tó ní wá ń gbé kiri tẹ́lẹ̀yìn ń gbé káàkiri? Bàbá sọ̀rọ̀ tán nísìnyí, àwọn èèyàn kan sọ wípé kò yẹ kẹ́ ẹ máa fólúwo látẹ̀ńsán jàre, pé tó bá ti róyún Fúlàní ti mọ̀ pé funfun ni ó fi bí, pé kò yẹ kọ́rọ̀ rẹ̀ jẹ́ kàyéfì fún èèyàn mọ́, bọ̀ torí pọ́ wà too direct sí bàbá wa Àràbà Àgbáyé.
Àràbá wo òde Òṣogbo, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, ó pòwe ọ̀pàṣàmọ̀ sáwọn ọba ńlẹ̀ yìí. God bless you, sir. God bless you, ma. God bless you, sir. God bless you, ma. Eléyìí ó jẹ́ kó rí bákan bákan lára tèmi. Ẹ̀yin náà ti máa bá fídíò yẹn pàdé láì dènà pẹ̀lú láì gbà á kò yín, pàápàá jùlọ àwa tá a wà ní Nàìjíríà, káwa náà orí ìfẹ̀gbẹ́ lílẹ̀, ká lọ sinmi, ká mọ̀ múra fún ṣé ọ̀la. Gbogbo èèyàn kọ́ ni yọ́ dàbí àkàndọ̀rọ̀ Awíkonko. Epo ìbò kì í sùn. Ńjọ́ tí Gbẹ́ngà Adébóyè sọ bẹ́ẹ̀, kò yé mi dáadáa. Ó ní ǹjẹ́ ẹ ti gbọ́ pé ìrònú akéwì ni jẹ́mi ráàyè jẹun? Bẹ́ẹ̀ ẹni tí bá ń jẹun, wọ́n ní kì í rù. Dókítà ní Gbẹ́ngà máa sùn dáadáa kí n má bàa gbẹni. Ẹ tún wo bí mo ṣe tínrín tó. Ìmọ̀ lọ́sọ mí depo ìbò, ẹ bá ń gbẹ bèè sókè. Ìmọ̀ ní ìjẹ́mi sùn lọ́sọ mí depo ìbò. Kí la ṣe lọ́la? Kí la sọ lọ́la? Bó la ṣe gbé kalẹ̀? Kàyéfì ọ̀tọ̀ ni, torí pé bẹ́ẹ̀ bá wo wájú tí mo wẹ̀yìn, tí mo wọ̀ tún, tí mo wò sí, ọ̀jọ̀gbọ́n bí ìran káàárọ̀ òjíire kò wọ́pọ̀ nínú ẹ̀dá èèyàn tọ́lọ́run bá mi dá. Kí ló wàá sọ níbi táwọn ọ̀jọ̀gbọ́n pọ̀ sí tó fẹ́ fi convince wọn tàbí tí wọ́n fi tẹ́tílẹ̀ gbọ́ ọ? Ọgbà ronú dáadáa bẹ́ẹ̀ lómi ò bá mọ̀ bẹ́ẹ̀, because ẹ̀dá tó criticize èèyàn tó ràn káàárọ̀ òjíire ò sí, wọ́n ó criticize ẹ pẹ̀lú point ni o. Àwọn èèyàn kan expert nínú wíwá àṣìṣe ẹ̀dá. Bí wàá ti wá wò kó rí, ẹ̀dá kan ò lè ṣe kọ́ dán mọ́rán. Kálukú wo gbìyànjú agbára tiwa, á fi eléyìí tó kù lẹ̀. Eléyìí tá à ń ṣe yìí, à ń gbìyànjú agbára wa ní, ẹnìkan kan ò lè ṣe. Ṣùgbọ́n gbogbo aládìtàn, gbogbo àná la sì ń kọ̀tàn lójoojúmọ́. Yóò dá kí kálukú wọ́ kọ̀tàn tó dáa. Olúwo tilẹ̀ Ìwó, ó ń kọ̀tàn lọ́wọ́. Bí ó ti mọ ní ọmọ akéǹdèdè ni ó ṣe ń bi òkú ìyá ẹ̀. Bí ó ti mọ ní ọmọ ọkọ lóbìnrin ó sì lọ di bí kíní ẹni bá sì ti mọ la sì fi tọ́jú ayẹ ẹni. Bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní ó pàdé àgbà lọ́nà. Onídàdí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi lọ́gbọ̀n. Bọ́ bá jágọ̀ lọ́ bá dàgbà ńkọ́? Ṣebí ní tí èèyàn bá ní ni yóò fi tọrẹ. Ń tá àbá ni a kì í wín ni. Ń tí èèyàn bá ní kò lè yáàyàn. Ń tá àbá ní la fi tọrẹ. So lọ́pọ̀ ọgbà kì í jẹ́ kọ́rọ̀ Olúwo jẹ́ kàyéfì, because tẹ́ bá ń sọ̀rọ̀ tó serious gẹ́gẹ́ bí ọba aládé, ọ̀nà àbáyọ sí ìṣòro tí bá ń kojú ìlú là á wá. Bólúwo ọba ṣe tánàdí, tólúwo ọba takò yín, Olúwo fi ń ṣe yẹ̀yẹ́. Wọ́n jiyàn, wọ́n jí àwọn ọmọ kéékèèké kó láwòrò èṣí ẹ̀lẹ̀. Ọ̀ọ̀ni tí Ilé-Ifẹ̀ ti issue press statement kí gbogbo àwọn ọba o, kí wọ́n jẹ́ káwọn fọwọ́sowọ́pọ̀ láti ran ìjọba lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìjínigbé tí ń lọ káàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè. Kò jẹ́ kàyéfì mọ́, ọ̀pọ̀ ọba ni wọ́n ti pa. Kò jẹ́ kàyéfì mọ́, ọ̀pọ̀ ọba ni wọ́n ti gbé. Eléyìí ń lọ lọ́wọ́. Olúwo invite àwọn Fúlàní wá sáàfin rẹ̀. Ó lọ́mọ òun ni wọ́n. Kọ́lá àyè àtòrí ọ̀fẹ́ ń bẹ fún wọn láti gbé nínú Ìwó dáadáa, kí wọ́n fọkàn wọn balẹ̀. Kò sẹ́ni tó sọ pé kẹ́nìkan kó lé ẹnìkankan, ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwo pẹ̀lú àwọn Fúlàní kì í ṣàkọ́kọ́. Nígbà tó gbóná janjanjangan, ó rèé bá wọn nígà wọn. Ó lọ sọ fún wọn pé inú igbó tẹ̀ ń gbé ọ̀yẹ́, ẹ máa bọ̀ láàrin ìlú, kí wọ́n lọ káwọn mọ̀lẹ́bí wọn sí wá látòkè ọya. Ó nídìí Fúlàní bíi 10 million, torí pé ọmọ Ìwó ò tí ì jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rí. So táwọn yẹn bá dé, wọ́n lè wá kún àwọn níwò, wọ́n lè kún àwọn by numbers. Gbogbo àwọn nǹkan ọ̀hún ló sì ń ring nínú ọpọlọ tàwa kọ̀ọ̀kan àgbàgbé. So lọ́wọ́ ni ọ̀wá fi jọ́ jẹ́ kàyéfì ńgbà tó lúwo tún jáde, tó bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ń ṣawẹ́wà. Òun kọ́ máa parò sábẹ́, ó ń gbìn ká. Àwa ń pè àwọn ẹ̀yà kan yọ wá lẹ́nu, ìwọ mú wọn sábẹ́.
Ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ gba tá a bá bímọ, tí bàbá ń bá ọmọ wí, tí ìyá ń fa ọmọ mọ́ra, torí pé ẹnu méjèèjì ló yẹ kí wọ́n fi bọ́mọ wí. Lọ́dọ̀ tiwa, báwa ṣe mọ̀ bọ́n ṣe gbégbé ayé pẹ̀lú ọmọ, bọ́mọ bá ṣe nǹkan fún bàbá, ìyá rẹ̀ ni ó tún mọ wípé ṣé nínà lẹ́wà náà yìí tó yẹ kẹ́ ẹ kàn kó, tó yẹ kẹ́ ẹ bàtà lẹ́wà fi ń nà án, pankẹ́rẹ́ ò jìnnà sí i. Ìbẹ̀rù ọ̀mù ọmọ yẹn, ntọ́ bá ṣe moment yẹn, kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Yóò rí nírìí wípé n tó ń ṣe ọ̀dà ntí bàbá òun fi nà òun, tí màmá òun sọ wípé kò nà òun dáadáa. Bó bá jẹ́ ìyá lọmọ́sẹ̀ tí bàbá náà bá dá sí i, irú ọmọ bẹ́ẹ̀ á tètè máa gbọ́ràn. Ṣùgbọ́n gbà tí bàbá bá ọmọ wí, tí ìyá pé ọmọ wọ̀ yẹ̀wò, ìwọ náà sì wá ṣe bá ń ṣe bàbá ẹ, ọmọ pókúròrò ń bàbá tó ní nǹkan lágbà mọ́ra, kọ̀ mọ́ bọ́n ṣe ń gba nǹkan mọ́ra, wọ́n máa kópa tiẹ̀ bu ọ ni. Ìwọ náà máa sọ̀rọ̀ ẹ, bàbá ẹ bá ti wà nílé, kọ́ ọmọ nǹkan tó máa ṣe. Irú ọmọ bẹ́ẹ̀ lóòótọ́ ni yóò máa fọkàn sí pé ìyá òun fẹ́ràn òun, bàbá òun kò fẹ́ràn òun. Ọ̀pọ̀lọpọ̀ irú ọmọ bẹ́ẹ̀ ni wọ́n máa ń rí wa gẹ́gẹ́ bí òkúròrò. Lóòótọ́ ńlá wa náà ti jágbọ́n wọn, àti jágbà àwọn ìyàwó, àti jágbà àwọn obìnrin, ṣùgbọ́n ipa tí ọkọ àtìyàwó ń kó lórí ọmọ kì í ṣe ipa kékeré. Lọ́dún 1982 sí 83, tí n bá gbàgbé dáadáa, bóyá primary 3 àbí primary 2 mo wà ńgbà náà, mo ṣalábàápàdé orin kan nígbà náà. A máa ń like ẹ̀ tán bá ń play ẹnu record. Má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣèkẹ́ mi nílé ayé. Ẹlẹ́dàá mi, mo ń bẹ̀ ọ́ o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Mo fẹ́ sọ́tàn ọmọ kan fún wa o, Ìgbẹ̀yìn Láàárọ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Mo fẹ́ sọ̀tàn ọmọ kan fún wa o, Ìgbẹ̀yìn Láàárọ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Látọjọ́ tọmọ yìí ti gbọ́njú tó ti dàgbà, iṣẹ́ olè jíjà ní bàbá rẹ̀ fi lé e lọ́wọ́. Látọjọ́ tọmọ yìí ti gbọ́njú tó ti dàgbà o, iṣẹ́ olè jíjà ní màmá rẹ̀ fi lé e lọ́wọ́. Nínú ilé wọn tàbí ládùúgbò wọn, owó olówó kò gbọ́dọ̀ balẹ̀ o, aṣọ aláṣọ kò gbọ́dọ̀ balẹ̀ o, ìkòkò ọbẹ̀ kò gbọ́dọ̀ balẹ̀. Ọmọ ìyá kì í mọ́lẹ̀, á gbé lọ sínú ilé. Ńgbà tó bá dénú ilé, màmá rẹ̀ á fò sókè, ayayọ̀ ńlá á tún fọwọ́ ra á lórí. Ńgbà tó dọ́jọ́ kan, ọmọ yìí lọ sọ́jà, nbí wọ́n ti ń taṣọ, ó lọ gbé wọn láṣọ, lọ́lọ́pàá bá mú, ó délé ẹjọ́. Adájọ́ ló ní láti lọ sẹ́wọ̀n 20 ọdún. Ọmọ yìí ní mo ti gbọ́, mo ti gbà o, ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ bá màmá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ àtàtà, ọ̀rọ̀ tó ṣe kókó. Pẹ̀lú omijé lójú ní màmá fi ń bọ̀, pẹ̀lú omijé lójú ní màmá fi ń bọ̀. Ó gbẹ̀nu sí i létí, ó fẹ́ bá a sọ̀rọ̀, ó gé màmá létí, ariwo ta, òkìkí kan dọjà. Ọmọ ní ẹ má ṣe pariwo, ń bẹ láti kékeré mo ti ń ṣiṣẹ́ gbé, láti kékeré ni mo ti ń gbé wiri. Màmá kò sọ fún mi, ṣe ló ń fò sókè tó ń fọwọ́ ra mi lórí. Èmi ò mọ̀ pọ́n tí ó dání, bí mo bá mọ̀ ǹbá ti jáwọ́ níbẹ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀ pọ́n tí ó dání, bí mo bá mọ̀ ǹbá ti jáwọ́ níbẹ̀. N tí mo fẹ́ mú jáde níbi orin yẹn òun ni pé bàbá ń pariwo Fúlàní lókè, tá à ń pariwo wọn ń sàlẹ̀, tá à ń pè wọ́n léèyàn burúkú, wọn ó gbìyànjú láti tó kọ yẹn ṣe, tún ara wọn ṣe. Àwọn tó bá jẹ́ kàndánù rẹ̀ sí láàrin wọn, fúnra lára wọn ni wọ́n mọ̀ kí wọ́n ń lọ. Bọ́n bá mú àní dá sí o, bọ́n bá mú àní dá sí o. Ṣùgbọ́n à ń lé wọn lọ́tún, Olúwo ń gbà wọ́n kalẹ̀ lọ́sì. Alright, gbogbo ẹ̀ náà ló dáa. Ẹ já farabalẹ̀ gbọ́rọ̀ yìí. Mo mọ̀ pé majority yín ti gbọ́, ṣùgbọ́n kó lè wọ̀n record lọ́dọ̀ tèmi, torí déwájú ìdẹjọ́, ìdẹ́yìn ìdasọ̀. Ńgbà tí ó bá di lọ́jọ́ iwájú pé ah, kí ni ń sa Awíkonko gan, ṣé kò fẹ́ rí mi Olúwo láàtàn ni? Kí ló ṣe, kí ló sòun pẹ̀lú Olúwo? Ọ̀rọ̀ rẹ o.
Ìwọ babaláwo tó lóògùn, pàápàá àwọn babaláwo tí wọ́n máa ń ní àwọn lóògùn owó.
Mi ò rí ibi tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn ti jáde pé òun lóògùn owó rí. N ti ń bí Olúwo nú sí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn òun ni pé ńgbà tó lúwo bá Wí kàntankàntan tán. Àwọn èèyàn interview bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn. Bàbá dẹ̀ sọ láìmọye ìgbà wípé Ifá kọ́ ló yan Olúwo, àti pé nǹkan tó Lúwo ń ṣe kì í ṣe nǹkan tó bá àṣà káàárọ̀ òjíire mu, ṣe ló dàbí ẹni pé ó kàn ń takò àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire lásán. So eléyìí ò ní Olúwo dì mọ́wọ́.
Wọ́n ní àwọn sọ òkè dílẹ̀, àwọn ó ṣe pé àwọn.
Bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn ẹ̀fà sọ bẹ́ẹ̀ rí pé òun ó sòkè dilẹ̀. Bàbá ò jáde rí pé àwọn ó ṣépè fẹ́ nìkankan. Bàbá ń bá Ifá tí wọ́n lọ bọ́lọ̀ ń ṣe dá wọn pẹ̀lú ẹ̀. Gbogbo ayé dẹ̀ fẹ́ràn wọn, gbogbo ayé dẹ̀ gba tiwọn, àgbà sì ń dé bá wọn, wọ́n sì lọ́jọ́ alẹ́ tó dáa. Torí káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire, káàkiri àgbáyé ni wọ́n ti respect bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn. Pé èèyàn kan wàá fẹ́ràn wọn lónìí kò túmọ̀ sí pé bàbá ò dáa. Bàbá ti dáa, bàbá ti ráyé wá, bàbá ti ráyé gbé, bàbá ti ráyé lò, bàbá ti ráyé ṣe already. So gbogbo àwọn eléyìí ò nítumọ̀ lọ́dọ̀ wa, ṣùgbọ́n ó tó ń tá a lè pẹ̀kẹ́ lù ní.
Wọ́n ó ṣe gbogbo ẹ̀, àwọn ní egbé, àwọn ní àlùpàídà.
Bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn ẹ̀fà sọ bẹ́ẹ̀ rí báwọn lè gbé bàbá wọn lálùpàyídà. Bàbá ò kì í perform magic lẹ́yìn kí wọ́n sùn yẹ̀rẹ̀, kí wọ́n dẹ̀ dífá wọn, kàn dẹ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Majority àwọn èèyàn lórí peak lára bàbá yìí, kọ́lọ́n ó jẹ́ kárí wọn pẹ́.
Wọ́n ní gbogbo nǹkan tí ẹ lẹ́yìn ṣe, àwọn ó ti délẹ̀ báyìí. Àwọn ọmọ wa ní á wà nínú igbó èsì ẹlẹ́wọ̀n ní Ògbómọ̀ṣọ́, ní Oríire Local Government. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lówó tó fi ṣe nǹkan, ẹ wá bá mi.
You will be the last person náà máa wá bá báwọn fẹ́ ṣe nǹkan ò, bóyá wọ́n fẹ́ ṣètùtù àbọ̀n fẹ́ gbégbèsè kan pé Olúwo kọ́ wá fáwọn lówó. You will be the last person to come and meet. Ìwọ tó ti pa gbogbo ìsàrún ní oníwò, ìwọ tó lélẹ́gùn ọ̀gbọ́dọ̀ gbégún mọ́, ìwọ tó ní wọn ọ̀gbọ́dọ̀ ṣètùtù, wọn ọ̀gbọ́dọ̀ ṣe nǹkan kan, o ti bà gbogbo ohun tán ń pè níṣẹ̀ṣe nílùú Ìwó jẹ́. Ìwọ náà ni wọ́n wàá sọ pé kábíyèsí o, ibi owó ló kù sí, ẹ wá fún wa lówó o. Àwọn ọba kan bẹ́ẹ̀ ńlẹ̀ káàró òjìrè tí wọ́n ń gbé èdè, àṣà àti nǹkan ìṣẹ̀ṣe ilẹ̀ káàró òjìrè lárugẹ. Wọn wà compromise.
Màá sponsor yín, pàápàá bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn, àràbà wo gbogbo ẹ̀yin àràbà pátápátá.
Pàápàá bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn, ọ̀tẹ̀ ní jẹ́ ló ń pè ọ́, gbogbo ala ló kọ.
Mọ́ ó sì jẹ́ pé ogun bí àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ẹ̀máa halẹ̀ mọ́, ogun ló dé yìí o.
Ta ni bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ti sògùn bí fún rí? Ta náà ti halẹ̀ mọ́ rí? Ta ni bàbá yìí ti halẹ̀ mọ́ rí? N tí rí ibi tí bàbá ti halẹ̀ mọ́ yàn rí. Wọ́ọ́rọ́wọ́ ìgbésí ayé wọn wọ́n ń gbé láti ilẹ̀ látọjọ́ tí mo ti ń gbó ọkọ wọn títí dòní. Yàn jẹ́jẹ́ ń bàbá káwọn ọkọ yàn lẹ́kọ̀ọ́ làwọn mọ̀, kí wọ́n bá lé ayé wọn káàkiri ńlóyè bàbá. Báwọn ń sinimá ọba lò wọ́n nù sinimá ọ̀tán, wọn ò halẹ̀ ògùn mọ́ yàn rí, wọn ò pa wọn lè sòkè délẹ̀, àwọn lè gbé àwọn láfẹ́ rí, bàbá ò sọ rí.
Àwọn ọmọ ló wà nínú igbó yìí látijọ́ yìí tí ò sí babaláwo tó lè kóra wọn jọ tí wọ́n ó sì gun lọ sí Oríire Local Government.
Babaláwo kì í ṣe jagunjagun, bọ́dà mi. Babaláwo kì í ṣe jagunjagun. Kí wọ́n dífá, kí wọ́n wo ohun tó bá tó bí ṣẹlẹ̀, kí wọ́n sì wọ̀nà àbáyọ. Ńgbà tí wọ́n jí àwọn ọmọ kólé Oríire níjọba àbílẹ̀ Oríire, ǹjẹ́ ẹbí fálẹ́rì? Mò ń béèrè lọ́wọ́ yín ní sa o, ṣé ẹ béèrè lọ́wọ́ Fá pé bó o ní bó bá jẹ́ láyé àtijọ́ ni bọ́n ṣe kó wọn, àwọn ọkọ̀ gbé fàjànlẹ̀, níbo ni àṣàárì wọn gbà padà? Ifá ni ó sọ bí wọn ò rí wọn gbà padà, bí wọn ò rí wọn gbà padà. Ifá ni ó pé tòsí wọn wà gbapá, Ifá ni ó pé ọ̀nà wọn ti jìn. Ifá ni ó sọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀ lẹ ti dáná sun, gbogbo ẹ̀ lẹ ti erase dànù. Ẹ ti torí ẹ̀sìn àjèjì, ẹ ti gbé ntọ́jẹ́ tiwa sọ ọ́ gbó. Ní ìsìnlẹ̀ ẹ̀sìn wa mọ value ẹ̀ wá ń béèrè pé àwọn kan wọn láwọn lè sòkè dilẹ̀, ọmọ yín wọn kó kán wá bá wọn wá lọ wákìlù ni. Àwọn jẹ́ sọ́jà táwọn gbébọn dání, àwọn jẹ́ governor tí ń gba security vote, ó tì wọ́n wájú kó tẹ̀lé wọn lẹ́yìn.
Tí wọ́n lo àfẹ́ẹ̀rí débẹ̀, tí wọ́n pàṣẹ, tí wọ́n gbá ìbọn mú gbogbo ìbọn bandit.
Tí wọ́n gbà mú tẹ́ ẹ̀ bá ti ṣe léyìí, ẹ nífẹ̀ẹ́ ọmọ Odùduwà o. Ọmọ Odùduwà tẹ́ ẹ sọ pé Yorùbá tẹ̀ ń já.
Ẹ̀yin tẹ́ wá sọ pé mú Islam wá pé kò sí ní tí Allah ò lè ṣe, kò sí ní tànàbí ò lè dà. Ẹ káwọn àáfàá oúnjálàbí, àwọn àáfàá oníláwà ní bàbà tútù tí wọ́n mọ hàn tó tán mọ kéwú, káwọn náà ń so nínú ogbó ìṣẹ̀lẹ̀ kán ń so ní Old Ọ̀yọ́ National Park, kí wọ́n ń so ń bẹ̀, kí wọ́n rè tọpa àwọn tí wọ́n kó, káwọn náà gbìyànjú ẹ̀. Gbogbo àwọn pásítọ̀ miracle worker, káwọn náà ń so ń bẹ̀. Ọ̀rọ̀ babaláwo nìkan kọ́. Babaláwo kọ́ ló ń kọ́ ló ọlọ́fẹ́ aláwo aláfẹ́ rí. Majority yín ọmọ yàtọ̀ nínú babaláwo, oníṣègùn àtàdáhùn ṣe, wọ́n yàtọ̀ síra wọn.
Fún ẹ nífẹ̀ẹ́ wọn nu, a ti mọ̀ ẹ́ pé ẹ kàn ń parọ́ fáyé ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì. Olódùmarè, ọba tí ń jẹ́ kábíyá ò sí, ọba tó nípò yìí, kábíyá ò sí tèmi ń rólé fún Olódùmarè.
Content creator ni ọmọ àná yìí.
Tó ní ipò ọba, ìwọ ni mò, ẹ̀yin ni mò ń kí, mo forí balẹ̀ kábíyèsí Olódùmarè. Gẹ́gẹ́ bí ọba ilẹ̀ káàrọ̀ jìrì, èmi kan ti ń sọ fáwọn ọmọ wa pé ẹ̀ pàápàá àwọn àáfàá, ìwọ tó o bá ní fìrákù àbí ìsábì tí ń jẹ́ bí idán,
Ìwádà.
O ní láti máa wájọba káàkiri. Ìwọ tó jẹ́ pásítọ̀ tó ló ní àdúrà tí ń jẹ́ bí idán, èmi gbà pé gbogbo ẹni téèyàn bá sọ f'Olódùmarè, ìgbìyànjú ni. Ntọ́ bá wo Olódùmarè ni ó ṣe. Pàápàá babaláwo, wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí.
Kò sí pàápàá babaláwo kankan bẹ́ẹ̀. Káwọn àáfàá ò síwájú, káwọn pásítọ̀ tẹ̀lé wọn, tàbí káàfáà ò dúró sọ́tọ̀, káwọn pásítọ̀ ò dúró sọ́tọ̀, káwọn oníṣègùn ìbílẹ̀, àwọn aláwo, káwọn náà dúró sọ́tọ̀, kí wọ́n jọ wá pidán ọwọ́ wọn wò, káwá wẹ́n tó gbé dání láàrin wọn. It shouldn't be against babaláwo. Pàápàá babaláwo náà kì í ṣe pàkó sí ti jẹ́ pàápàá. Ẹ pé àwọn àáfàá tí wọ́n gbóná dáadáa àtàwọn kinní kan lágége, kinní kan mọ́ríkàsì, nǹkan nǹkan, ẹ kó wọn, gbogbo àwọn ìmáàmù Ọ̀fà, kinní kan ní Ìlọrin, wọn àwọn ńlá wà ní bàbá tútù, ẹ kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Pásítọ̀ Adébóyè, Oyèdépò, Olúkọ̀yà, Kúmúyì tí wọ́n láwọn màdúrà gbà wọn, ẹja káwọn náà sẹ́gbẹ̀ẹ́ kan, kákáwọn ó ṣègùn sẹ́gbẹ̀ẹ́ kan, kí kálukú wá try capacity ẹ̀, káwá wẹ́n tó lágbára láàrin wọn, káwẹ́ tó lè dúró. Njọ́ tí Ṣàngó ń sọ̀rọ̀ ọjà, òkè ló lè dúró, igbó tó bẹ́ẹ̀. Kí báyọ̀ kí pásítọ̀ gbé báíbù ẹ̀ dání, káwọn àfa òmù Kùránì dání, káwọn babaláwo gbìyànjú agbára tiwọn. So ó kọjá ọ̀rọ̀ tẹ́nìyàn kan máa máa láṣ wọn lórí social media. Wọn ò pè wọ́n sí ni, tán bá pè wọ́n sí, wọn ó gbìyànjú agbára wọn. Ó dá wọn lójú. Pásítọ̀ mélòó ló lè gbébọn? Àìmọye babaláwo ní pọ̀kẹ́rẹ́. Àfáà mélòó ló àwọn àfáà gan tó tiẹ̀ jẹ́ pé àdàmọ̀dì babaláwo làwọn gan, àwọn eléyìí tó lè jáde, àwọn tí ó ti wọ́n ti dọ́gbọ́n sayẹta, wọ́n kàn wé láwà ní mọ́ wọn á yẹta ni. Ẹgbẹ́ kí wọ́n tú gbogbo láwà ní wọn, kí wọ́n gbọ̀n, a sì gbọ́dọ̀ rí gbẹ́rẹ́ lára àfáà. Gbogbo ṣòkòtò tó bí wọn ni ká gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, wọn kò gbọ́dọ̀ kí nǹkan kan sábẹ́. Ẹ kó wọn sáré sọ síta láàyè ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ jájọ dá wọn wò. Àìmọye tírì wọn àfà.
Bí tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn ọmọ Odùduwà lókù, tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn ọmọ káàárọ̀ òjìrè, ńlọ máa wá kí president tàbí governor tàbí àwọn tàbí ẹnìkan láti sọ fún ọ pé kó o ṣe, kó o ran ọmọ Yorùbá lọ́wọ́, kó o dìde.
Iṣẹ́ tí wọn bá bẹ̀ yẹ̀yàn kì í jẹ́. Nígbà tí wọ́n bá dìde tán, doríkọ̀nà ahoro, táwọn sọ́jà sọ wípé àwọn ìbá ti ráwọn ọmọ yẹn gbà o, àwọn tí wọ́n kó síwájú àwọn ní ọ̀jẹ́ káwọn gbà o. Kò sọ̀rọ̀ nù gbogbo eléyìí náà. Wọ́n láti dúró dèjọba, òfin ló síwájú kẹ́dà ó tó tẹ̀lé. Àwọn security agent láwọn ti wà on top of the situation, governor ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn ti wà on top of the situation. Kí wá làwọn babaláwo ó rè ṣe ń bẹ̀? Kí làwọn oníṣègùn ó rè ṣe ń bẹ̀? Ṣé bí wọ́n gba wọn sẹ́gbẹ́ kan ni? Ṣé bí wọ́n sọ pé àwọn ò pè wọ́n ni? Bí nǹkan bá padà sáwọn ọmọ yẹn tó jẹ́ pé látọ̀dọ̀ àwọn security agent Ní nǹkan ti ṣe wọ́n, tàbí tó jẹ́ pé lapses tí wọ́n ló jẹ́ kí nǹkan ó ṣe wọ́n, wọ́n á láwọn babaláwo tó yọjú ni ń pé díẹ̀ báyìí ló kù káwọn gbà àwọn ọmọ yẹn jáde. But báwọn babaláwo yẹn ṣe dé báyìí, táwọn yẹn ti rí wọn báyìí, iná kàn gbiná jẹ ni. Ẹ̀yin wa, ẹ lọ wá jókòó, kábíyèsí.
Bẹ́ẹ̀ ẹ má tiẹ̀ wo tèmi pé mi ò gbà pé oògùn lè ṣe nǹkan kan.
Ẹ ńgbà tó gbà pé oògùn lè ṣe nǹkan kan, ṣé Kùránì lè ṣe nǹkan kan? Ṣé Kùránì lè ṣe nǹkan kan àbí Bíbélì lè ṣe nǹkan kan? Ìwé méjèèjì kíkà ni wọ́n ń kà á, àwọn èèyàn lọ́kọ́, printing press ló print ẹ̀ jáde. Bó bá gbà pé oògùn lè ṣe nǹkan kan, ẹ já fi mọ́gùn síyàwó rẹ̀ ń dèkọ́ ọ̀dà kọjá. That is a very good testimony. If you don't believe in oògùn pé ó pé òòràn káàró òjìrì olóògùn o, yá léyàwó rẹ̀ mọ́gùn kọ́ ọ̀dà kọjá. Bọ́ọ̀ bá ti kọ, á gbà wípé kò sóògùn lóòótọ́. Yes, ó jẹ́ bí iná jojo.
Nígbà pé tóògùn bá wà tó lè ṣe nǹkan, ó yẹ ká máa fògùn ṣe mọ́tò, ká máa fi gbogbo.
Oògùn ò lè ṣe. Ọlọ́ọ̀bá tó dá ewé tó dégbò kò sọ pé ká máa fi ṣe mọ́tò. Àwọn òyìnbó tó léwé tó légbò tí ń lo ewé àtegbò wọn, oògùn náà wọ́n fi ń ṣe tá à ń lò tí ń gbẹnú lọ náà wọ́n fi ń ṣe. Lára ewé àtegbò kọ́ ni wọ́n fi ṣe tí wọ́n ń pè lábẹ́rẹ́ tán fi ń gún yàn ni. Inú ẹ̀kọ́ ni wọ́n ti ṣe tán fi sí omi drip tán fà síyàn lára ni. A máa somi tap water wọn rọ bẹ̀, sá máa somi kànga wọn rọ síbẹ̀. Ṣebí nǹkan kan wọ́n pò papọ̀ ńbẹ̀ ń tán pè lóògùn nu. Náà sọ pé ká máa àwọn tó àwọn òyìnbó tí ń ṣe mọ́tò, oògùn kọ́ ni wọ́n ń lò, ọpọlọ wọn ń lò, orí wọn wọ́n ń lò, àròjinlẹ̀ wọn ní kámẹ́lẹ̀ mẹ́lẹ̀ náà ni wọ́n ń ṣe tó fi ń di nǹkan ṣe. Àwọn ò ló ti wá sọ̀nà bẹ́ẹ̀. Àwọn bàbá wa ń lò fún protection. Bí ọgbẹ́ bá ṣe ọmọ Yorùbá, ọmọ káàró òjire, àwọn bàbá wa ní tí wọ́n ó lò sí láìsí iodine, láìsí spirit àwọn òyìnbó kó tó dé rárá. Ewé ń bẹ tó yẹ pé tó bá fi ségbò yóò jẹ́ kí gbẹ ó tètè jiná. Yorùbá ló lewé ló legbò, ó sì ń jẹ́ ń tiná jojo dọ̀la. Nbà ń so nbà ń já ewé, à ń jẹ́ ewé àtegbò pẹ̀lú èpo ogi tá a fi ń ṣàgbo bà tí dẹ̀ ń lọ. Àwẹ̀bí ńkọ́? Ó ní tí wọ́n fi yọ kòkòrò ọyàn kúrò lára. Ṣé máa ní kánsà láyé àtijọ́ ni. My mother is one of àwọn tí máa ń bá àwọn èèyàn wẹ ọyàn, kòkòrò sì máa jáde níbi ọyàn wọn bí eégbọn, yóò máa jáde nu omi, ìdájí wọn máa ń wẹ̀ ẹ́. So àwọn bàbá wa pé mọ́ mi jẹ́ kan náà, mọ́ mi jẹ́ kan náà àwọn tí máa ń bá àwọn obìnrin wẹ̀ ẹ́, tí máa ń bá wọn yọ kòkòrò ọyàn bẹ́ẹ̀. Ó léwé tí wọ́n ń lò, ó ní tí wọ́n ń lò. So n tí wọ́n dẹ̀ ń pè lóògùn ni àwa náà ti dán wòrí, a sì dípọ́ jẹ́. Bí wọ́n bá wá ní ọ̀jẹ́ bẹ́ẹ̀ ń já fi mọ́gùn bẹ̀rẹ̀. Òyìnbó ò tí ì gbójúgbójú kan sọ pé àwọn rògùn mọ́gùn kò tí ì sábẹ́rẹ́ rẹ̀, so we can test you from there láti mọ̀ bó ṣiṣẹ́ bí ò ṣiṣẹ́. Ògùn yìí sàgbénú àdó jẹ́ ó dìgbà tá a bá tó na òkà tó mọ̀ bó ṣiṣẹ́ bí ọ̀jẹ́, káwọn olóògùn ọ̀dán tí wọ́n wò, káwọn Kùránì ọ̀dán tí wọ́n wò, káwọn Bíbélì ọ̀dán tí wọ́n wò, káwọn who is the boss, káwọn mẹ́tẹ̀ẹ̀tọ́ jọ wọgbó, káwọn oníbíbélì ọmọ pariwo fáyà fáyà fáyà, Ọlọ́run o, ẹ̀mí mímọ́ o, káwọn oníkùránì ọmọ láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá òun nìkan kọ́ máa fi Kùránì gbá ìbọn dànù, kọ́ máa fi Bíbélì gbá ìbọn dànù. Ẹ má bàṣà àti ìṣe káàrọ̀ òjìrè jẹ́ o. Odidi ọba ìlú ló ń dorí àṣà kodò yìí lọ́kàn ẹ̀ nísìnyí, lọ́dọ̀ ẹ̀ nísìnyí ó ń sakọ, ó ń fẹ̀gẹ̀ lọ́dọ̀ ẹ̀ nísìnyí, ó ń ṣe nǹkan tó dáa. Àwọn èèyàn náà ń rẹ́rìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń support ẹ pé àwòtọ́ dẹ̀ ló sọ o. Olórí burúkú kan ló yẹ kán jí ọ̀ní gbé, bàbá rẹ̀ náà máa jí gbé, ẹ lọ jí gbé.
Téèyàn bá fẹ́ ṣàfà, kó fi ṣe mọ́tò, kó fi ṣe. Ó sì jẹ́ pé ogun bí àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ẹ̀máa halẹ̀ mọ́. Ogun ló dé yìí o. Àwọn ọmọ ló wà nínú igbó yìí látijọ́ yìí tí ò sí babaláwo tó lè kóra wọn jọ.
Ńgbà táwọn baba ńlá baba tiẹ̀ ń wà lórí àlééfà, wọ́n máa ń síwájú ogun fúnra wọn. Gẹ́gẹ́ bí ọba, you can also lead and we follow you. Olúwo, ìwọ náà lè ṣáájú káwa náà tẹ̀lé ọ lẹ́yìn. Àìmọye aláàfin ní máa ń jagun. Orí Olúewu láláàfin ò ti jagun mọ́, lẹ́yìn Olúewu láláàfin ò ti jagun mọ́ látòrí Àtìbà.
So gbogbo Aláàfin ni máa ń lọ sójú ogun. You can also go to war. Ah, Dẹ́rìn ọlọ́gbẹ́ ńlá òní òun náà lójú ogun náà ó ayíkítí ngbógun ló náà ń jà fún Ìbàdàn. So àwọn ọba gangan máa ń jagun. Ẹ̀yin náà lè síwájú sà ká tẹ̀lé lẹ́yìn. Ẹ má rubbish àwọn, ẹ má rubbish ìṣẹ̀ṣe o. Ìfífáyẹmí Ẹlẹ́bùúbọn lẹ̀ o.
Tí wọ́n sígun lọ sí oríire local government, tí wọ́n lu àfẹ́ẹ̀rí débẹ̀, tí wọ́n pàṣẹ, tí wọ́n gba ìbọn mú, gbogbo ìbọn bandit tí wọ́n gbà mú.
Sisi
Tẹ́ ẹ̀ bá ti ṣe léyìí, ẹ nífẹ̀ẹ́ ọmọ Odùduwà o. Ọmọ Odùduwà tẹ́ ẹ sọ pé Yorùbá tẹ̀ ń jà fún, ẹ nífẹ̀ẹ́ wọn nu. A ti mọ̀ ẹ́ pé ẹ kàn ń parọ́ fáyé ni. A mọ̀ pé business yín, ẹ̀ ń tajà, ẹ sì fẹ́ ẹ ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́dọ̀.
Mi ò ríbi tí bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn ti gbé polówó ọjà síta tó ti ń sọ gbogbo yẹn.
Lè ṣe léyìí kí bàbá Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti gbogbo àwọn babaláwo, oníṣègùn adáhunṣe, kí gbogbo yín kẹ́ dìde. Àwọn ọba tí wọ́n láwọn ní oògùn, àwọn lè mí gbogbo ẹ̀. Ìsìn ló yẹ kẹ́ wà nù yàrá yín kẹ́ pàṣẹ.
Ìwọ tó oníwọ̀ igbákejì òrìṣà bí ọjọba lórí òrìṣà tó ní Olódùmarè ló ń sojú, ìwọ aṣojú Olódùmarè gan ló lè síwájú wa, because agbára tó bá gbàgbọ́ látọwọ́ Olódùmarè, ilé yìí ó jẹ́ ilé ìtawà tó kù ọmọ sásí lábẹ́. You can lead us too. Olúwo of Ìwó, you can equally lead us. A ní láti pe àwọn tí already, àwọn tó bá ready ní ńgbà tí Ìgbòho ready, Ìgbòho yọjú, Ìgbòho fi rẹ̀ kalẹ̀, ẹ̀ràn mi ń wọ́n lọ, àwọn ni wọ́n rán náà. So kì í ṣe pé kéèyàn wá sọ pé kíròmí wá bọ́ sójú ogun nísìnyí gbà ṣé mo sọ fún pé mo fẹ́ jagun, àbí mo sọ fún pé mo fẹ́ jagun? Ogun òwú mi jà, mi ráàyè, ẹsẹ̀ ń ro mí, no time.
Ìsìn ló yẹ kẹ́ ẹ bọ́ sí kẹ́ ẹ líìdì ogun nugbó, ẹ já lọ bá wọn.
Kí làwọn sójà ń ṣe? Kí làwọn gọ́fúnà ń ṣe?
Kẹ́ ẹ sì kó gbogbo àwọn ọmọ wa wálé.
Kóńkó
Láì ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́n pé babaláwo kan tó ń halẹ̀ mọ́ ẹnìkan kan mọ́ o, ẹ̀ ń gbọ́dọ̀.
Ńjọ́ wo ni babaláwo kan halẹ̀ mẹ́nìkan? Ẹni yóò máa ti ń sọ, àwọn èèyàn dẹ̀ applause ẹ̀, wọ́n sì ń pàtẹ́wọ́ fún, wọ́n sì ń yìn, àwòtọ́ ọ̀rọ̀ ní sọ. Ah, for the first time Olúwo sọ̀rọ̀ gidi. I don't know ọ̀rọ̀ gidi tó wà ní gbogbo tí ń sọ yìí. Ìwọ ń lọ Mọ́kà, ò ń kírun, kírun káwọn ọmọ tán kó ìyọ́ jáde. The same thing ni. At least béèyàn bá gba tí babaláwo gbọ́, tí ọ̀gbà tó oògùn gbọ́, tí ọ̀gbà pé oògùn lè kó wọn wálé, kò yẹ kéèyàn náà gbàgbọ́ wípé Kúránì lè kó wọn wálé tàbí Islam lè kó wọn wálé. Why can't you tell Allah gbogbo àwọn tó lọ sí Mọ́kà kí wọ́n sọ fún ọ ní Kaaba ń bẹ̀, ìwọ lọ, àwọn ọmọ tán kò yìí, kí n tó padà délé kí wọ́n torí wọn padà. So làwa náà gbogbo alàbá lọ Mọ́kà, èmi gan bá mẹ́wòó Mọ́kà kíákíá nìsín ní lọ́wọ́ wọn ń kà. Ẹ̀já rọ̀ ní pápápá.
Bọ́ bá halẹ̀ àti mọ̀ pé irọ́ ló ń pa. Tó bá ń sọ pé ogun kínní wà, ogun ẹgbẹ́ ẹ̀yìn ẹ̀yẹn gbọ́, ogun kínní kan tó bá wà, ìsìn ló yẹ kẹ́ ẹ lò. Ìsìn báyìí bẹ́ẹ̀ bá ti lò.
Ìran káàárọ̀ òjìrè lóògùn bà wọ́n, lóògùn ẹ̀fọ́rí, wọ́n lóògùn onírìnrìn ṣé kán torí pé wọn ò ṣàfẹ́ẹ̀rí, wọn ò ṣe gbé kán mọ́ polówó yẹn kí wọ́n mọ́ tà á. Àwọn tí ń ṣoògùn tí ń tògùn, tí ń ṣoògùn fibroid, oògùn ojú, oògùn làkúègbé, nǹkan nǹkan, ṣé káwọn náà mọ́ ṣiṣẹ́ wọn mọ́ kí wọ́n mọ́ tà á mọ́? Egbòogi ni wọ́n ń pè yẹn, kì í ṣe májíìkì, egbòogi ni wọ́n papọ̀.
Ojú ti gbogbo yín, àti pásítọ̀ ni o, àtàfáà ni o, àti babaláwo gan ni máa halẹ̀ máwọn ọmọ wa nílẹ̀ Yorùbá yìí.
Lọ́nà wo? Ńjọ́ wo babaláwo halẹ̀ mọ́ wọn? Sáwọn àfa ò halẹ̀ ni? Sáwọn àfa ò sọ pé sí àwọn ló pé pé tànábì ni ká mọ̀ wò. Ngbé ànábì là ń pè yín, ẹ jáde wá. Ngbé ànábì là ń pè yín, ẹ má sùn lọ. Ọ̀rọ̀ ànábì ò gbọ́ yẹ̀yẹ́, ẹ má sùn lọ. Pápápá.
Ẹ̀yin la fẹ́ jẹ́ kẹ́ ẹ dìde nísìn, kẹ́ ẹ lọ ṣiṣẹ́ yìí.
Ẹ lè sọ pé kán dìde, ẹ̀yin náà lè wọn, àwọn náà tẹ̀lé lẹ́yìn. Ńgbàgbọ́ ń lọ ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ṣí gàngàn tí wọ́n tẹ̀lé lẹ́yìn. Nbọ́n ṣe jà, bọ́n ṣe jagun nu. Akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọba sá látìlẹ́yìn fún. Ẹ má fowó support wọn, wọn sunkún owó, kò sẹ́ni tẹ́bi ń pa láàrin wọn. Ẹ̀yin náà gbágbádá wájú, bẹ́ẹ̀ sì gẹ̀ẹ́sìn ni ẹ ṣáájú, we will follow you.
Kẹ́ ẹ lọ ràn àwọn ọmọ wa lọ́wọ́. Eléyìí ni mo ní kí n sọ fún yín.
Ìrànlọ́wọ́ wo lẹ̀yin gangan ṣe fáwọn ọmọ ọ̀hún? Ìrànlọ́wọ́ wo lolúwo ṣe fáwọn ọmọ tán jí kò yìí?
Ṣèbí òun rò má ṣe àwọn Fúlàní náà ni.
Yóò dáa fún yín o.
Àtọrọ àdúrà, ẹ jẹ́ kọ́kọ́ dáa fún yín, kó dáa fún lóyún nìkan ná. Kílù tó kù ọmọ àtàpù nínú ẹ̀ káládùá ò kó suspend àdúrà ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ ọ̀rọ̀ rẹ o. Eléyìí jà rìnrìn díẹ̀ lórí ìtàkùn ayélujára. Mo wá rí i pé àwọn èèyàn kan ń gbóríyìn fún Olúwo pé ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, ó yẹ kán tiẹ̀ jírò ọ̀ní yẹn gbé kán ṣe kinní kan. Wọ́n ní òrìn síbi tó ń ti jí gbé. Olè tó gbé kàkà kí ọba sì níbo ni ó ti fọ́n. Náà bá ti palẹ̀ àwọn eléyìí mọ́, àwọn tí ń rò máa ń ṣe Fúlàní náà bá ti palẹ̀ wọn mọ́, tàwa ni ó dé ọ̀dọ̀ ni tí wọ́n palẹ̀ Ọ̀ní mọ́. Ọ̀ní òun ilẹ̀ bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ má bínú, òní láǹfààní àti gbà pé ó. Like I said, ọjọ́ ti lọ. Mo sì fẹ́ kí ẹ̀yin èèyàn mi kẹ́rì sùn, kẹ́rì fi ara lélẹ̀. Ọ̀la tó níṣẹ́ tó ń bẹ̀rẹ̀ padà lágbára Ọlọ́run. Àṣejèrè láàmú ṣe o, àní tójú òun lójú.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.